Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ keje oṣù kọjìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fáwọn iléeṣẹ́ ìjọba nílẹ̀ yìí pé kó tètè wá sọ ohun tó wà nínú àwọn ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn wọ́n, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò gé wọn sílàjì. Àjọ tí a mọ̀ sí HURIWA ń bẹ̀rẹ̀ sí ní wí fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí báyìí wípé ìgbésẹ̀ léyìí tó gbé láti ṣe àdínkù sówó léyìí táwọn ọmọ Nàìjíríà lè gbà ló jẹ́ ìgbésẹ̀ tí ò ní lè ṣiṣẹ́ o. Àwọn agbébọn ti padà jí ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí kan gbé ní ìpínlẹ̀ kan léyìí tó ń rí sọ̀rọ̀ owó ní ìpínlẹ̀ náà o. Àwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fi ìyà jẹ arábìnrin kan léyìí tóun náà jẹ́ ọmọ ológun, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n tún kọ̀ láti fàyè sílẹ̀ fún láti lè máa relé bó tilẹ̀ ṣe ní àìsàn tí a mọ̀ sí ìjú tó. Ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó ti ṣàdédé yìnbọn fẹ́nìkan léyìí tí ò ju ọmọ ọdún 31 lọ. Àwọn ọmọ kéékèèké kan léyìí tó jóbìnrin ti padà lọ ta ẹ̀yà ara wọn báyìí fáwọn kan ní ìpínlẹ̀ Ògùn láti lè rówó mú sápò. Nínú ìròyìn amúlùúdùn, òǹkọrin tàkasúfèé léyìí tí àwọn èèyàn mọ̀ sí D'Banj lọ́wọ́ àjọ ICPC ti padà tẹ̀ báyìí látàrí ìwà jìbìtì. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, adájọ́ kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti padà wọ́gi lé ẹjọ́ ìpànìyàn léyìí tí wọ́n fi kan àrẹ̀mọ ti orílẹ̀‐èdè Saudi. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fórílẹ̀‐èdè wa Nàìjíríà Ẹ̀tẹ̀bọ̀ ti wípé ó pọn dandan kí ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó tẹ̀wájú lọ fún ìtì ìdíje ti FIFA tọdún 2026 o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fáwọn iléeṣẹ́ ìjọba gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà láti tètè wá wá sọ ohun tó wà lọ́rọ̀ lẹ́yìn ìgbà tí ikọ̀ kan léyìí tó wà ní iléeṣẹ́ náà pè wọ́n tó sì fẹ̀sùn kàn wọ́n o. Wọ́n pé gbogbo àwọn iléeṣẹ́ náà gan lọ́tọ́ 100 níye léyìí tí pọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn ń bẹ níwájú wọn látàrí bí wọ́n ti ṣe ná owó tí ìṣúná tọdún 2022 léyìí tí wọ́n kó lé wọn lọ́wọ́ láti ṣe àkóso iléeṣẹ́ náà o. Àgbọ́ báyìí pé ẹni tí ń ṣe adarí tóun ti ààrẹ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà, ìyẹn Ahmad Lawan, ló sọ̀rọ̀ náà jáde wípé bí àwọn iléeṣẹ́ náà bá kọ̀ láti tètè bọ́ta wá sí ilé ìgbìmọ̀ aṣòfin náà bẹ̀rẹ̀ sí ní wí tẹnu wọn, àwọn yóò wípé àwọn gé owó léyìí tí wọ́n béèrè fún lọ́dún 2023 kúrú sí ìdajì. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ náà ní ikọ̀ léyìí tó ń rí sọ̀rọ̀ owó nínú ilé ìgbìmọ̀ aṣòfin náà ti nàka lébù sí wípé níṣe ni wọ́n ń ṣòwò báṣubàṣu tí wọ́n sì kọ̀ láti náwó ọ̀hún bó ti yẹ kọ́nu náà. Ẹnìkan léyìí tó jẹ́ alága fún ìgbìmọ̀ kan léyìí tí ó ń rí sí ìṣòwò kúmọkùmọ tòun ti bá àwọn èèyàn ti ṣe ń ṣòwò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Matthew Ugodigbe, léyìí tẹ́ pé ó ń ṣojú fún ẹkùn kan ní ìpínlẹ̀ Ẹdó tó ti tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ló ń jẹ́ kó di mímọ̀ wípé ó pọn dandan báyìí káwọn àtìláwí náà léyìí tó jẹ́ ọ̀gá ọ̀gá ní àwọn iléeṣẹ́ ààrẹ gbogbo tòun ti iléeṣẹ́ ìjọba pátápátá kó máa bọ̀ láti wá wí tẹnu wọn. Àwọn iléeṣẹ́ léyìí tẹ́ pé wọ́n sọ wípé bọ́ọ̀ bá tètè wá wọn yóò gé wọn kúrú. Òun náà ni àwọn iléeṣẹ́ léyìí tí ó ń rí sí ti ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀ Nàìjíríà, iléeṣẹ́ léyìí tó ń rí sọ̀rọ̀ owó lórílẹ̀ Nàìjíríà, Ilé-iṣẹ́ èyí tí ó ń rí sí tọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn owó míì tòun ti ohun tí a mọ̀ sí kíkówó jọ nílẹ̀ yìí o, tòun ti ilé-iṣẹ́ míì léyìí tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀ Nàìjíríà, ilé-iṣẹ́ léyìí tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbóhùnsáfẹ́fẹ́ tó ń tàṣà lórílẹ̀ Nàìjíríà, tòun ti ilé-iṣẹ́ léyìí tó ń rí sí ti ọlọ́pàá àti ti èyí tó ní ṣe pẹ̀lú ti eré ìdárayá àtàwọn míì lọ́lọ́kan òjọ̀kan o. Àjọ HURIWA mà ti ń wí fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí wípé ìgbésẹ̀ léyìí tí wọ́n gbé láti ṣe àdínkù sí owó léyìí tí àwọn ọmọ Nàìjíríà yóò láǹfààní láti máa gbà nínú ẹnu àwọn máṣíìnì ìpọwó gbogbo lórílẹ̀ Nàìjíríà ló jẹ́ ìwà léyìí tẹ́nikẹ́ni ò lè fàyè gbà, tẹ́nikẹ́ni ò sì lè fọwọ́ mú sí mọ́ra o. Wọ́n tẹ̀wájú báyìí nínú ìròyìn léyìí tí wọ́n fi léde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà, ìyẹn Emmanuel Onwubiko, níbi tí ń tọ́jú bẹ̀rẹ̀ sí ní sọ fún ààrẹ báyìí tóun ti gómìnà ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele, wípé ó pọn dandan fún láti mọ̀ wípé ìgbésẹ̀ yìí kò ní pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà léyìí tó ti forí ṣọpọ́n kó padà bọ̀ sípò. Wọ́n pé àtìgbà léyìí tó ti wà gẹ́gẹ́ bí ọ̀gá àgbà lórí báǹkì àpapọ̀ náà léyìí tó ti tó bí ọdún 10 gbáko ló máa jẹ́ gbogbo àwọn ìgbésẹ̀ tó tòfin léyìí tó ń gbé kalẹ̀ pátápátá ló jẹ́ pé kò bá orílẹ̀-èdè Nàìjíríà mu. Wọ́n ń jẹ́ kó di mímọ̀ fún báyìí pé owó orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn náírà, léyìí tó ti wálẹ̀ pátápátá lẹ́gbẹ̀ẹ́ owó tí a mọ̀ sí dọ́là gan ló ṣe àfihàn wípé ètò ọrọ̀ ajé orílẹ̀ Nàìjíríà ti padà tẹnibẹ́po. Wọ́n pé bí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ POS náà kò ṣe ní láǹfààní láti máa ṣiṣẹ́ mọ́ lórílẹ̀ Nàìjíríà ló ṣe ṣe kó ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ láti má níṣẹ́ lọ́wọ́ mọ́ nílẹ̀ yìí o. Wọ́n tẹ̀wájú pé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ló mà ti padà bàjẹ́ pátápátá tí nǹkan ti ṣe ọ́n gógó lọ sí pàṣẹ́ǹtì léyìí tó tó bí 21 níye. Wọ́n sì pé àwọn ọmọ Nàìjíríà léyìí tó tó bí 130 níye mílíọ̀nù níye ló mà jẹ́ wípé wọ́n wà nínú ìṣẹ́ tòun tòṣì, bẹ́ẹ̀ táwọn ọ̀dọ́ léyìí tó tó bí 17 mílíọ̀nù níye náà tún wà láì níṣẹ́ lọ́wọ́ o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé gbogbo àwọn ìgbésẹ̀ léyìí tí báǹkì àpapọ̀ náà ń gbé láti wípé àwọn tó jẹ́ kọ̀lọ̀wọ̀ sí ẹ̀dá tóun ti agbésùmọ̀mí ò láǹfààní sówó mọ́ ló jẹ́ ọ̀nà léyìí tẹ́ pé yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fáwọn ọmọ Nàìjíríà tó sì jẹ́ wípé kò ní ní ìtumọ̀ rárá àti rárá ni. Àwọn agbébọn ti ṣe ìkọlù báyìí sí ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí kan tó ń mójútó owó ní ìpínlẹ̀ Cross River, ìyẹn arábìnrin Rose Bassey. A gbọ́ wípé arábìnrin náà làwọn agbébọn náà ṣàdédé jí gbé ní ojúnà kan pẹ̀lú àwọn bíi mẹ́ta míì lẹ́yìn tẹ́nikẹ́ni ò tí ì mọ̀ o. Wọ́n pẹ́ lọ́jọ́ Tuesday ní ìṣẹ̀lẹ̀ náà wáyé lójúnà Uyanga Ìkómìtà ní ìpínlẹ̀ Calabar náà o. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí wípé níṣe ni àwọn àtìláàwí náà lọ sójú náà tí a mọ̀ sí Calabar Ikom Highway lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Cross River bákan náà. Wọ́n pe ọ̀gá àgbà náà lẹ́yìn pé ó wà gẹ́gẹ́ bí ọ̀gbá àbálẹ̀ tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ní ìpínlẹ̀ náà láyé gómìnà Donald Duke. Àgbọ́ báyìí wípé àwọn àtìláàwí náà lẹ́pọ̀ wọ́n ṣàdé lọ dínà kan tí a mọ̀ sí Uyanga Ìkómìtà lẹ́yìn tó ń bẹ ní agbègbè náà tí wọ́n sì ti dá ọkọ̀ náà dúró tó sì bẹ̀rẹ̀ sí ní kó àwọn tó wà nínú bẹ̀ o. Wọ́n pe arábìnrin náà tó ń ta wọn mẹ́ta míì ní wọn kó lọ. Wọ́n ní èyí ló wáyé ní dédé aago 5 ìrọ̀lẹ́ lọ́jọ́ Tuesday ní agbègbè kan lẹ́yìn tí a mọ̀ sí Bease lẹ́yìn tó bẹ ní ìpínlẹ̀ náà. Arábìnrin kan léyìí tó jẹ́ ọmọ ológun nílẹ̀ yìí ló ti bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ àwọn ológun nílẹ̀ yìí sùn báyìí pé wọ́n kọ̀ láti fún wọn láǹfààní láti máa relé kóun sì fiṣẹ́ sílẹ̀ bó tilẹ̀ jẹ́ wípé òun ní àrùn ìjú kan nínú. Arábìnrin náà ló tẹ̀wájú láti bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ kó mímọ̀ báyìí wípé iléeṣẹ́ ológun náà tún fi ìyà púpọ̀ púpọ̀ jòun lẹ́yìn ìgbà tó ń béèrè wípé òun fẹ́ máa relé láti fi iṣẹ́ sílẹ̀. Arábìnrin náà lè àmọ̀ sí Philomena Nnamoko lẹ́yìn tó pé òun náà jẹ́ ọmọ ológun lórílẹ̀ Nàìjíríà, àmọ́ láti ìgbà tí àìlera rẹ̀ tó ti padà di àìlera mọ́ lọ́wọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún pé òun fẹ́ fi iṣẹ́ náà sílẹ̀ o. Arábìnrin náà lẹ́yìn tí ò ju ọmọ ọdún 38 lọ àmọ́ tí ò lọ́kọ láyé mọ́ ló máa jẹ́ wípé Ó ń jẹ́ kó di mímọ̀ wípé láti ìgbà tóun ti darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun náà lọ́dún 2009 ló ti padà gbé òun lọ sí ìlú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn. Ó pé ní ọdún 2017 ní wàhálà náà bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà táwọn dókítà jẹ́ kó di mímọ̀ fóun wípé òun ti ní ìju níkùn o. Ó ní pé láti ìgbà náà lòun ti ń gbìyànjú láti rí pé òun gbé ìgbésẹ̀ kí ìlera lè padà sára òun. Ó gbogbo ìgbìyànjú òun láti bá àwọn tó jẹ́ ọ̀gá òun sọ̀rọ̀ kó lè fún un láyè sílẹ̀ kóun fi iṣẹ́ náà sílẹ̀ ló pé wọn ò fàyè gba òun. Ó pé láti ìgbà náà lọ́pọ̀lọpọ̀ ni wọ́n fi ń fìyà jẹ òun. Ó pé ọ̀gá kan lẹ́yìn tó yẹ pé ó kàn fìyà jẹ òun ló jẹ́ wípé ní dédé àwọn àárọ̀ kan lẹ́yìn tára òun ò yá ni ó ṣàdédé bẹ̀ sínú òun lẹ́yìn ìgbà tó fi náà kà lébù sóhun pé òun kọ̀ láti kí òun dáadáa. Wọ́n pé ọ̀gá yìí lé wọ́n tún wá padà gbé lọ sí agbègbè Abẹ́òkúta, àmọ́ lẹ́yìn ìgbà tí òun tún lọ síbẹ̀ láti lọ fẹjọ́ sùn ló jẹ́ pé wọ́n tún padà tì òun mọ́ yàrá kan fún di ọ̀sẹ̀ 2 o. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ ìyà lòun jẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n nígbà kan rí òun tún bára wọn nílé ìwòsàn kan tí a mọ̀ sí Ọlábísí Ọ̀nàbánjọ lẹ́yìn tó ń bẹ ní ìlú Ṣàgámù. Ó tẹ̀wájú báyìí pé lẹ́yìn ìgbà náà àwọn ọ̀gá ológun lẹ́yìn tó ń bẹ lágbègbè náà tún pa láṣẹ fún wọn kó lọ gbóhùn wá lẹ́yìn ìgbà tára òun bá ti yá. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n tún dá òun padà sẹ́nu iṣẹ́ bó tilẹ̀ jẹ́ wípé ara òun ń ṣòjòjò. Ìròyìn wá tẹ̀wájú báyìí pé láti ìgbà náà lárábìnrin ti sọ pé òun ti ń kọ lẹ́tà láìmọye ìgbà sí iléeṣẹ́ ológun náà láti fòun lọ́rùn sílẹ̀ kóun lè máa lọlé láti lè lọ ṣe ìtọ́jú fara òun. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí òun nílò iṣẹ́ abẹ àmọ́ tóun ò tí ì ráyè láti ṣe é. Ó ní pé láti ìgbà tí iléeṣẹ́ ológun náà ti mọ̀ wípé ara òun ò yá ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí tún gbé iṣẹ́ léyìí tó le koko fún òun láti máa ṣe. Arábìnrin náà tún wá padà ń tẹ̀wájú báyìí pé kí àwọn ọmọ Nàìjíríà bá òun bẹ àwọn ọ̀gá ológun nílẹ̀ yìí láti fòun sílẹ̀ lọ́rùn o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ológun náà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Ọláníyì Ọ̀ṣọ́bà ló pé òun ò gbọ́ kankan nípa ọ̀rọ̀ náà, àmọ́ òun ṣetán láti gbọ́rọ̀ lẹ́nu arábìnrin náà kó máa bọ̀ wá bá òun káwọn lè sọ̀rọ̀ yéké o. Ọlọ́pàá kan ti padà yìnbọn fún arákùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 31 lọ ní ìpínlẹ̀ Èkó. Àgbọ́ báyìí wípé ẹni tó yìnbọn fún la mọ̀ sí Gàfárù Buraimọ̀ léyìí tí ó ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí Àjá, léyìí tí àwọn ọlọ́pàá kan léyìí tó ń bẹ ní agbègbè Àjá ṣàdédé yìnbọn fún o. Àgbọ́ pé Gàfárù náà ló jẹ́ pé ìbọn kan ṣàdédé bá lọ́jọ́ Tuesday ní dédé aago 10 alẹ́ ní ìgbà tó ń jáde lágbègbè kan tí a mọ̀ sí Sky Mall. Ìròyìn ṣàlàyé wípé Gàfárù náà ló jẹ́ wípé ikú rẹ̀ yà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu ní ìgbà tí àwọn ọlọ́pàá léyìí tó wà ní ìlú Àjá náà ń gbìyànjú láti bá àwọn kan fà á léyìí tí wọ́n ń ta epo lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé àwọn tó ń ta epo yìí wọ́n pé àwọn ọlọ́pàá náà ń gbìyànjú láti gba epo náà lọ́wọ́ wọn láti wípé wọn ò ta epo lọ́nà tí ò tọ́ mọ́, àmọ́ wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò gbà àwọn ọlọ́pàá náà láǹfààní láti gba epo náà lọ́wọ́ wọn. Wọ́n pé ọ̀rọ̀ náà ló padà fa wàǹfàǹkájà láàrin àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn tó ń ta epo náà. Ẹni tí ń ṣe ẹ̀gbọ́n fún arákùnrin lẹ́yìn tó gbẹ̀mí mì náà ìyẹn Muideen ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ní dédé aago 10 àṣálẹ́ ni arákùnrin náà padà gbẹ́mí mì lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá náà ń bá àwọn tí ó jẹ́ òǹtajà epo náà tó ń tepo náà tó ń bá wọn fa ìfàǹjáka lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí yìnbọn sókè lẹ́yìn tẹ́ pé ìbọn náà padà wá bá arákùnrin náà lọ́nà tẹ́ pé ó padà wá gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó ń ti agbẹnusọ rẹ̀ ìyẹn Benjamin Hundeyin tí ń padà ń fi ìdọ́rọ̀ náà múlẹ̀ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn gbàgbọ́n lọ́wọ́ ọlọ́pàá bẹ́ẹ̀ tí àwọn sì sọ sákòlì wọn láti pé àwọn bẹ̀rẹ̀ sí ni máa ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn wípé ọlọ́pàá kan yìnbọn fún ọ̀kan láwọn ará ìlú ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọmọdébìnrin méjì kan ti padà lọ ta ẹ̀yà ara wọn báyìí láti lè rówó mú sápò. Àgbọ́ báyìí wípé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti ṣe àfihàn báwọn ọmọdébìnrin méjì kan ti ṣe lọ ta ẹ̀yà ara wọn fún àwọn kan lẹ́yìn tẹ́ pé wọ́n fẹ́ fi ṣe ohun tó wù wọ́n. Wọ́n pe àwọn ọmọdébìnrin náà lépẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ta ẹ̀yà ara wọn yìí fún iléeṣẹ́ kan lẹ́yìn tó jẹ́ ti ìlera ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ló mà jẹ́ kí wọ́n padà fún wọn lówó tó tó 100,000 níye lẹ́yọ̀kọ̀ọ̀kan o. Wọ́n pe owó lè táwọn méjì wá padà gbà ló mà wá tó ẹgbẹ̀rún Lọ́nà 200 níye. Ìròyìn ṣàlàyé pé àwọn méjèèjì ló pé ẹnìkan léyìí tó wà ní ilé ìjọsìn léyìí tí wọ́n ti jọ ń jọ́sìn lẹ́pẹ́ ó ṣàdédé wọ́ wọn lọ sí ilé ìwòsàn náà láti lọ rí yọ ẹ̀yà ara wọn lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé ẹni tí ń ṣe bàbá ọ̀kan lára àwọn ọmọ náà ló wá ń padà ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé arábìnrin kan tí a mọ̀ sí Adeleke ló jẹ́ wípé ó ṣàdédé fún àwọn ọmọ méjèèjì náà lọ sí ọ̀dọ̀ àwọn tí ó jẹ́ dókítà kan láì jẹ́ pé àwọn mọ̀ kankan nípa rẹ̀. Wọ́n pé lẹ́yìn ìgbà tí wọ́n yọ ẹ̀yà ara ọmọdé yìí lọ́nà tí ò tọ́ ló tún padà fún wọn ní owó léyìí tó tó 200,000 níye. Wọ́n pé àmọ́ arábìnrin náà tún padà gba owó tó tó 20,000 lọ́wọ́ àwọn ọmọ náà lẹ́yọ kọ̀ọ̀kan o. Wọ́n tẹ̀wájú báyìí pé ẹni tí í ṣe Python náà tí wọ́n ń tẹ̀wájú nínú lẹ́yìn tó wá padà ń sọ fún àwọn oníròyìn wípé èyí jẹ́ ohun tó yà wọ́n lẹ́nu gidi gan látàrí bí ọmọ náà ti ṣe bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn tí àwọn sì rò bóyá ibà òun ló ń ṣe ọmọ náà o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìgbà táwọn délé ìwòsàn làwọn ṣàdédé rí wípé àwọn ẹ̀yà ara kan ti bàjẹ́ pátápátá tó sì ti yọ àwọn kan lọ. Wọ́n pé àwọn rí pé kíndìnrín ara rẹ̀ pẹ̀lú àwọn nǹkan míì ló mà jẹ́ pé ó ti bàjẹ́ lọ́nà tí ò tọ́ o. Ìròyìn tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tó ń ti agbẹjọ́rò léyìí tó ń bẹ lórí ẹjọ́ náà, ìyẹn padà ń jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá ń sọ fún àwọn wípé ọ̀rọ̀ náà ló yẹ káwọn yanjú ní tùbínùbí pẹ̀lú gbígba owó léyìí tó tó 100,300 níye. Wọ́n pe lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti padà gbẹ́jọ́ náà sọ sí ọ̀dọ̀ àjọ tí a mọ̀ sí NAPTIP léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó bákan náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn David Hundeyin padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí lẹ́yìn pé ó pẹ̀lẹ́ òfin, bẹ́ẹ̀ táwọn náà ti fọwọ́ sí ìwé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé ẹ̀yà ara wọn làwọn fẹ́ tà fún ilé ìwòsàn náà o. Wípé àwọn ọmọdé ìlú yẹ pé ọjọ́ orí wọn ti kọjá ọmọ ọdún 18 lẹ́yìn tó wá fún wọn láǹfààní láti gbé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Nínú ìròyìn amúlùúdùn, òǹkọrin tàkasúfèé ìyẹn Ọládàpọ̀ Oyèbánjí lẹ́yìn tí gbogbo èèyàn mọ̀ sí D'Banj lọ́wọ́ àjọ tí a mọ̀ sí ICPC mà ti bà báyìí lẹ́yìn ìgbà tó ń fẹ̀sùn kàn wípé níṣe ni ó ń lu jìbìtì ìjọba lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé gbogbo ìgbà lẹ́yìn tí àjọ ICPC náà bá ti pe arákùnrin yìí lẹ́pẹ́ ó kọ̀ láti wá sọ̀rọ̀ lórí ìwà jìbìtì tòun ti ẹ̀sùn náà lẹ́yìn tí wọ́n fi kàn o. Wọ́n pé ní ọjọ́ Tuesday ní ìròyìn fi léde wípé àjọ ICPC náà ṣàdédé lọ́mú bẹ́ẹ̀ tóun náà padà sọwọ́ rẹ̀ sílẹ̀ lólùwà Àbújá ní ìgbà tó débẹ̀ o. Wọ́n ṣàlàyé wípé wọ́n ti fi ẹ̀sùn kan tẹ́lẹ̀ rí pé owó lẹ́yìn tó tó 100 mílíọ̀nù náírà níye lẹ́yìn tí ó jọ̀wọ́ ti Empower wípé arákùnrin náà lọ́dún 2016 ń kó sápò tirẹ̀ lọ́nà tí ò tọ́ o. Ó pé D'Banj náà lẹ́pẹ́ ó padà lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba láti rí wípé wọ́n kọ orúkọ àwọn kan lẹ́yìn tẹ́ pé wọn ò ṣiṣẹ́ ń bẹ̀, àmọ́ tẹ́nikẹ́ni ò sì mọ̀ wọ́n tẹ́ pé wọ́n sì ń gbọ́ owó náà lẹ́kọ̀ọ́ sí àpò tirẹ̀. Pé orúkọ wọ̀nyí lẹ́pẹ́ orúkọ náà lẹ́pẹ́ ẹni tàn àwọn tàn mú wọn ò wà rárá àti rárá ni. Wọ́n pé àwọn wọ̀nyí ni wọ́n pè ní ghost worker. Ìròyìn wọn ṣàlàyé báyìí wípé owó náà lòún bẹ̀ sí ní kó sápò tara rẹ̀ nìkan láti wípé òun lówó lọ́wọ́ dáadáa. Ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà fún àjọ ICPC wa ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti mú díẹ̀ níye lára àwọn tó yẹ pé wọ́n jọ ṣiṣẹ́ náà nígbà náà o. Wọ́n pé láti ìgbà náà làwọn ti ń kọ lẹ́tà sí kó lè máa bọ̀, àmọ́ tó kọ̀ láti wá o. Ọ̀pọ̀lọpọ̀ báyìí ńkọ́ ó ti wà láàgọ́ tiwọn láti máa wí tẹnu rẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ICPC náà yẹn Azuka Ogugua ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn yóò gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ilé ẹjọ́ kan léyìí tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti padà wọ́gilé ẹjọ́ kan léyìí tí wọ́n fi kan ẹni tí ń ṣe ọmọọba torílẹ̀‐èdè Saudi Arabia ìyẹn Mohammed bin Salman lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú akọ̀ròyìn kan tí a mọ̀ sí Jamal Khashoggi o. Àgbọ́ báyìí wípé ilé ẹjọ́ náà ni wọ́n ń jẹ́ kó di mímọ̀ wípé ó pọn dandan fún àwọn láti mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú torílẹ̀-èdè Amẹ́ríkà gẹ́gẹ́ bí ohun tó ní ọ̀kúnkúndùn. Wọn pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn tó jẹ́ agbẹjọ́rò náà tóun ti àwọn tó jẹ́ ẹgbẹ́ kan tí a mọ̀ sí Dawn tí wọ́n ti sọ̀rọ̀ léyìí tó le púpọ̀ púpọ̀ lórí ikú léyìí tó pa ẹni tí ń ṣe akọ̀ròyìn náà, àmọ́ síbẹ̀síbẹ̀ bí orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń jẹ́ kó di mímọ̀ fún ilé ẹjọ́ náà wípé ẹni tí ń ṣe ọmọọba náà Ló mà jẹ́ wípé òfin ò fààyè gbà kí àwọn fìyà jẹ lábẹ́ òfin látàrí pé ó jẹ́ ẹni tí ó jẹ́ olóòtú tẹ́lẹ̀ rí ní àkókò kan ní oṣù kẹjọ lọ́dún tí a wà yìí o. Wọ́n pé ní àkókò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ lọ́yẹ́ pé òfin ò fààyè sílẹ̀ kó fi ìyà kankan jẹ́. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn, ẹni tí ń ṣe adájọ́ náà ó padà wọ́gi lé ẹjọ́ náà wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀gẹ́nẹ́kàró Ẹ̀tẹ́bọ̀, ló mà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ Super Eagles ti ṣetán nílẹ̀ yìí láti pé wọ́n jà fitafita lọ fún ìdíje ti FIFA tọdún 2026 o. Àgbọ́ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lẹ́pẹ́ wọ́n kọ̀ báyìí láti lọ fún ìdíje eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Qatar o. Àgbọ́ wípé agbábọ́ọ̀lù náà ló wà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti pé àwọn kojú bẹ́ẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti pé àwọn wà lára àwọn orílẹ̀-èdè léyìí tí yóò gbá bọ́ọ̀lù lọ́dún 2026. Tẹ́ bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà lọ́kọ̀ láti pé wọ́n pèrèdé gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè léyìí tí yóò gbá ìdíje náà lẹ́yìn ìgbà tí ikọ̀ orílẹ̀-èdè Ghana padà lù wọ́n ní àmì 1-1 ní olúwa Àbújá o. Tẹ́ bá gbàgbé bákan náà, ikọ̀ náà ló yẹ pé wọ́n ti gbìyànjú pátápátá, àmọ́ tó yẹ pé ẹ̀ẹ̀pa ògbómọ́ ẹ̀ tí ń ṣe agbábọ́ọ̀lù Ẹ̀tẹ̀bọ̀ náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ó wù òun láti lọ gbá bọ́ọ̀lù náà gẹ́gẹ́ bí ẹlẹ́ẹ̀kejì nígbà yìí òun, àmọ́ tó yẹ pé kíní ọ̀hún ò ṣeé ṣe. Ó ní àwọn òun yóò gbìyànjú láti wípé òun lọ lọ́dún 2026 nípa ṣíṣiṣẹ́ dáadáa fún ikọ̀ tí a mọ̀ sí Super Eagles náà o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn iléeṣẹ́ ìjọba pátápátá nílẹ̀ yìí wípé kọ́ ètè máa bọ̀ láti wá wí tẹnu wọn lórí ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn wọ́n nílé ìgbìmọ̀ aṣòfin náà. Bí bẹ́ẹ̀ kọ́, wọn yóò gẹ́wọ́ léyìí tí yẹ kọ́ fún wọn ọdún 23 kúrú pátápátá ni. Àjọ HURIWA mà ti ń bẹ̀rẹ̀ sí ní wí fún gómìnà ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí wípé òfin tuntun léyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ kò ní ṣiṣẹ́ nílẹ̀ yìí o. Àwọn agbébọn ti padà jí ọ̀gá àgbà léyìí tó ń rí sí owó tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ kan gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìròyìn amúlùdùn, àmọ̀wá fún yín wípé òǹkọrin tàkasúfèé tó gbayé mọ̀ sí D'Banj lọ́wọ́ àjọ ICPC ti padà tẹ̀ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹjọ́ jìbìtì. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmọ̀wá fún yín wípé ilé ẹjọ́ kan ti padà wọ́gi lé ẹjọ́ léyìí tí ó ní ṣe pẹ̀lú ti àrẹ̀mọ kan léyìí tó wà lórílẹ̀‐èdè Saudi Arabia o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ẹ̀tẹ̀bọ̀, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ Super Eagles ni yóò gbègede fún ìdíje lẹ́yìn tó ń bọ̀ lọ́dún 26, ìyẹn ti FIFA o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.